Tèmi kọ́ ní kẹ́mi ó wọ̀.
Kí ló ń ṣe?
Èmi Àyọ̀ká kà, èmi Ajíṣekà, èmi tí wọ́n wọ bàtà kókó kà lọ́rẹ̀ẹ́ ṣe wọ́n ń kà.
Ẹni tó ń polówó kú mà ti dákẹ́.
Ẹlẹ́dàá mi.
Kí ló dé tẹ́ fẹ́ kí n kú?
Ikú kẹ̀, ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ. Gbàjẹ́ ṣé
Kí ni mo ṣe fún yín tó ní kí n má rìn lórí afárá? Mélòó ni mo bí gan tó ti ń fọmọ dá mi lóró? Ẹ̀gbọ́n mi, èmi ò ṣàfẹ́ gbogbo ilé fún yín. Ẹ má jẹ́ ká fi omi ojú ká fi sin jọ mí lójú.
Jáwọ́ nínú ọkà ṣíṣe ṣọ́ fi ṣí ẹni.
Wọ́n fi ṣe mí ni.
Oníṣẹ́ yìí ti jẹ́, àmọ́ nǹkan tẹ́mi náà máa ṣe fún yín, ẹ̀yin ìkà jẹ́ olójú wọ̀ǹkọ̀ wọ̀ǹkọ̀.
Ó jẹ́wọ́ fún mi, ṣé ìwọ ló pa ọkọ rẹ?
Ájọ ajé tí màdàmú ṣe ètùtù ẹ̀ làwọn ọmọ ìfín kú pípípí bí ẹyẹ yẹn.
Jẹ́wọ́ ọ̀bùn káráyé lè faṣọ ro ẹ̀hún. Ọmọ kan ṣoṣo tó kù yìí kò gbọ́dọ̀ kú o.
Nǹkan tó ń gbìyànjú láti sọ fún mi ni wípé mo fi àwọn ọmọ mi ṣoògùn owó. Ẹ kú wò kí ló. Ikú ọ̀rọ̀ rẹ̀ dà, ìsà òkú.